Wàhálà ṣẹlẹ̀ o, àwọn agbébọn jí ọmọ ogun ilé wa gbé, mílíọ̀nù 10 ni wọ́n ń béèrè báyìí fún owó ìtúsílẹ̀ rẹ̀. ACM Shuaibu Umar Bashir, tí í ṣe ọ̀kan lára ọmọ ogun ojú òfurufú ilé wa kan, Nigeria Air Force, ti bọ́ sọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ajínigbé kan lásìkò tó ń padà sẹ́nu iṣẹ́ ẹ̀ ní ìpínlẹ̀ Niger. Lọ́jọ́ Àìkú, ogúnjọ́ oṣù tí a wà ní inú rẹ̀ yìí ni àwọn ajínigbé náà gbé Shuaibu wọgbó lọ lójú ọ̀nà Birnin Gwari ní ìpínlẹ̀ Niger. Ọjọ́ 3 péré ni wọ́n ní àwọn ọ̀dájú ẹ̀dá yìí fún àwọn mọ̀lẹ́bí Shuaibu láti san mílíọ̀nù 10 náírà tí wọ́n bá fẹ́ rí ọmọ wọn láàyè àbí wọ́n fẹ́ rí i ní ìdàkejì. Nínú ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí Shuaibu bá iléeṣẹ́ Sahara Reporters sọ ló ti ní látìgbà tíṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ Àìkú, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 tí a wà ní inú rẹ̀ yìí ni àwọn aláṣẹ ọmọ ogun ojú òfurufú àtàwọn iléeṣẹ́ ológun ilé wa ti kọ̀ láti bá àwọn mọ̀lẹ́bí sọ̀rọ̀. Wọn kò tilẹ̀ mẹ́nu lé ọ̀rọ̀ náà bó ti wù kó mọ. Ẹnu iṣẹ́ ló wà tíṣẹ̀lẹ̀ burúkú yìí fi ṣẹlẹ̀. Ó ń padà síbi tí wọ́n pín in sí láti wọ iṣẹ́ ní lọ́jọ́ tó kàgbákò ìṣẹ̀lẹ̀ láabi yìí. Ìpínlẹ̀ Niger níṣẹ́ gbé lọ, ṣùgbọ́n ojú ọ̀nà Birnin Gwari láàrin ìpínlẹ̀ Niger níbẹ̀ náà ni àwọn ajínigbé ti ṣọṣẹ́ burúkú yìí. Láti ọjọ́ Sunday tí ọ̀rọ̀ yìí ti wá ṣẹlẹ̀ tí ọkàn gbogbo ẹbí ti wà lókè, a kò rí akitiyan kan ṣán lórí ọ̀nà náà láti gbà á sílẹ̀ látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ológun. Bákan náà ni iléeṣẹ́ ológun ojú òfurufú ilẹ̀ Nàìjíríà tí ọkùnrin tí wọ́n jí gbé yìí ti ń ṣiṣẹ́ lábẹ́ gan-an kò tí ì kéde pé wọ́n jí ọ̀kan lára àwọn gbé tàbí ìlàkàkà kankan lórí bí ọkùnrin náà yóò ṣe gba ìdáǹdè kúrò lọ́wọ́ àwọn ajínigbé tó jí gbé. Ọdún Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.